Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó ń jù wọ́n láti sínú géètì yẹn, ó yẹ kó rán àwọn ìyá yẹn lọ sẹ́wọ̀n ni. Àwọn ìyá tó ń mú ọmọ wọn tí wọ́n ń jù sójú kejì ọmọ wọn nítorí ₦5,000, ọmọ tẹ́ fi 9 months tẹ́ fi gbé, ẹ wá ń gbé àwọn ọmọ yẹn, ẹ ń jù láti ìta, ẹ ń jù wọ́n sínú ilé. Kí ló mọ̀ tó fẹ́ lọ land sí? Ó mọ̀ bóyá inú kòtò ló máa lọ land sí, àbí pavement tó wà bóyá concrete ni. Ó yẹ kí wọ́n ìyá yẹn, ó yẹ kó lọ sẹ́wọ̀n ni, not the people tí wọ́n sọ pé kó wá gba nǹkan. Irú àwọn ìyá tó ń ju ọmọ wọn yẹn, àwọn gangan ni apànìyàn, àwọn gangan lọ́pọ̀ ọmọ wọn by themselves. Ó yẹ kí wọ́n mú àwọn irú ìyá yẹn, ó yẹ kí wọ́n tì wọ́n sẹ́wọ̀n títí láéláé. Àwọn gangan lápàyàn. Kò ń ṣe Naomi tán sọ pé òun fẹ́ ran àwọn ọmọ 5,000 people lọ́wọ́. Ó fẹ́ ràn yàn lọ́wọ́, kò ṣe bí ọ̀pọ̀lọpọ̀ àwọn charity bẹ́ẹ̀ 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 ló dìde. Ṣé kò yẹ yín sìn? Wọ́n dìde. Ẹ̀yin police, wọ́n gbọ́ àbẹ́ ẹ̀gbọ́n? Ẹ fẹ́ sọ pé ẹ̀gbọ́n nínú rédíò pé Naomi is coming to Ìbàdàn. Tó bá jẹ́ pé nínú ìlú yìí ni, Naomi ò ní ìdí láti lọ rent ọlọ́pàá, kò ní ìdí ẹ̀, nítorí pé ó ti announce pé òun fẹ́ ràn ọ̀ràn lọ́wọ́. Àwọn ọlọ́pàá máa wà mobilize níbẹ̀. Wọ́n máa kó àwọn ọlọ́pàá, because àwọn ọlọ́pàá gbogbo àdúgbò yìí sí, àwọn ọlọ́pàá máa ń kọjá lọ, kọjá bọ̀, kọjá lọ, kọjá bọ̀, kọjá lọ, kọjá bọ̀. Tó máa wá rí i pé nǹkan bẹ́ẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ládùúgbò yẹn, wọ́n máa wá pọ̀ sí dáadáa láti lè make sure that place is organized. Kò sí nǹkan tẹ bá fẹ́ ṣe, tẹ bá fẹ́ vote ní Nàìjíríà, a máa máa gbàdúrà ní téèyàn bá bọ́ síta kó lè wọlé padà. Wọn ò wá organize nílùú yẹn. Ìlú yìí kò rí bẹ́ẹ̀. Wọ́n fẹ́ vote, gbogbo ibi tó ti sọ pé wọ́n ti fẹ́ vote yẹn, gbogbo bẹ́ẹ̀ ló máa wọ organize. Ìwọ nǹkan tí wọ́n ń vote, ẹni tó ń vote yẹn, ẹni tó wà lẹ́yìn ẹ̀ kò ní rí nǹkan tó ẹni tó vote fún, kò ní mọ̀, kò ní rí sójú. It's being organized. Kò sẹ́ni tó máa fún wa wọn lọ́sẹ̀ mbẹ́. Kò sẹ́ni. Ọkọ àti ìyàwó tó bá fẹ́ lọ vote, ọkọ ò mọ ẹni tí ìyàwó òun vote fún, ìyàwó òun ò mọ ẹni tí ọkọ vote fún. Wọ́n dẹ̀ jọ wà lórí line kan náà ni. Not like that in Nigeria. That country is finished, totally finished. That country is only meant for people that are rich. Kò yé yín? Nigerian country is meant for people that are billionaires. Àwọn tó lówó, àwọn nìkan ló lè gbénú ìlú yẹn tí wọ́n máa ní ìfọ̀kànbalẹ̀, tínú wọn máa dùn, no security. Ṣé kò yé yín sìn? Ẹ wo gbogbo life tí wọ́n kú yẹn. Ìjọba need to compensate those àwọn woman yẹn, àwọn tó lọ́sẹ̀ mi wọn. Ìjọba need to compensate them, but wọn ò ní ṣe, wọn ò ní ṣe, because tó bá yẹ pé oúnjẹ wà nílùú, ó surplus, ta ló máa dìde nítorí ₦5,000? How much is ₦5,000 nínú UK? Mi ò bó máa tó ₦5,000. Ẹ jẹ́ àwòye tí ₦5,000 jẹ́ tí Naomi fẹ́ fún àwọn ọmọ yẹn, because I'm very very sure pé táwọn ọmọ yẹn bá dàgbà, ayé wọn máa ju ₦5,000 lọ. Káà pé £2.50, ká sọ bẹ́ẹ̀, ká sọ pé £2.50. Because of 2.50, ṣé ibì kan náà máa sọ pé kémi wá gba 2.50 tí máa lọ? Ẹ ní rí ẹyẹ. Ẹnìkan wá lórí social media, á wà lórí social media, á lóun wà nínú UK, òun fẹ́ fún àwọn ọmọ 10,000 ní 2.50. Inú ilé ẹ̀ ló máa ti máa transfer ẹ̀ sínú account àwọn ọmọ yẹn. Inú ilé ẹ̀. Ó fẹ́ ṣe charity, ó fẹ́ fún yàn ní nǹkan, inú ilé ẹ̀ ló máa, tó bá jẹ́ pé owó ni, inú ilé ẹ̀ ló máa ti máa transfer, because all you need to do is to the account number, wá transfer, wá transfer, wá transfer, wá. That is how they organize. Wá transfer. If truly truly you want to give them money, you transfer it with their account number. Account number wọn ló máa fi ṣe. Account number wọn ló máa fi ṣe. Ẹ wá fẹ́ sọ yí pé ṣé ẹ̀mí méjì, ẹ máa gbọ́, ẹ̀yin wèrè tẹ́ sọ pé wọ́n gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀, ẹ̀mí méjì. So tí Naomi àti Naomi, Queen Naomi àti Oríyọmí Hamzat tó bá pa àwọn méjèèjì, ṣó lè jí ẹ̀mí 35? Àní wèrè nìyí ní Nàìjíríà. Ọlọ́run máa rá àwọn olórí burúkú kan tó máa ń sọ̀rọ̀, wọn ń ronú. You don't think. Ẹ̀mí tẹ́ sọ pé ó ti lọ yẹn, okay, ẹ̀mí méjì tẹ́ sọ pé àwọn ló fà á yẹn, tí wọ́n bá pa wọ́n àbí tán dájọ́ ọkú fún wọn, ṣé wọ́n máa jí àwọn ẹ̀mí tó ti lọ yẹn?
Máa jí? Kò lè jí. Kò tí yẹ yín sí, kò lè jí. What is the next option? Irú kíní yẹn ò gbọ́dọ̀ wáyé mọ́. Ètò tó gbọ́dọ̀ wà fún tó bá fẹ́ ṣe irú kíní yẹn, there must be ètò. Ó ti lọ sọ́dọ̀ Hamzat. Hamzat, mo fẹ́ kẹ́ fún mi ní àwọn ọmọ 25,000 people, account number màmá wọn tí máa fi 5,000 sí. We don't, they don't even need to come, they don't even need. Ṣé kò yẹ yín sí? Queen Mother was live direct. Queen Mother was like there. Ah, ó àbí àwọn tó gánú ayé ni mi like ẹ. Tó bá fẹ́ máa fi Queen Mother, máa sọ pé billionaire queen. Mi like ẹ. Má kàn máa sọ pé Queen Mother. Ah, àwọn kan náà sọ pé àwọn jẹ́ ìyá ọba, máa sọ pé billionaire queen mother. Ó ti yẹ ẹ́ sì máa fi billionaire síwájú ẹ̀. Mi like ẹ o. Ah ah, mi like o. Kò ṣe má máa kàn máa pe queen mother ṣá. Ó ti yẹ ẹ́ sì, torí àwọn kan náà sọ pé ìyá ọba làwọn. Jẹ́ kó mọ ìyàtọ̀ láàrin queen mother àti billionaire. Mi like ẹ o. Ó ti yẹ. Comment, bá mi change ẹ, bá mi fi billionaire queen mother. Mi like ẹ o. Respect billionaire queen mother. Bá fi respect sí, bá fi billionaire. Mi like ẹ o. Bó easy kéèyàn ní kéèyàn wà bẹ́ẹ̀ yẹn o, bó easy kéèyàn rí. Ah ah, mi like ẹ o. Kéèyàn gba invitation lọ́dọ̀ àwọn ọkọ ya kò easy. Ó rí pé pẹ̀lú àwọn tá gánú ayé tán, wọ́n cancel lọ́dọ̀ àwọn ọkọ ya ni. Ọkọ ya gan cancel àwọn tó gánú ayé. Bá mi fi billionaire, billionaire queen mother, òun ni kò máa fi sí orúkọ Ìyábọ̀ Òjó. Bá mi máa fi síbi like anytime tó bá ti fẹ́ type queen mother, bá mi máa fi billionaire síwájú. Ó kí n wo show mi ni, ó ń wo gbogbo àwọn updates mi ni. Ó ti rí mi kí n fẹ́ kọ queen mother, ó kàn lè rí queen mother ń bẹ. No, billionaire queen mother kò yẹ. Bá mi máa fi respect, bá mi máa fi respect. Wọ́n ti dé o. Yé, wọ́n ti dé. Gbogbo block tó wà lẹ́lẹ̀, wọ́n ti dé. Àwọn tó máa gbé ọjà, wọ́n ti dé. Hello, hope you are okay. Oh my God, báwo la ẹ ti kí ní ìbáyìí? I will push it, don't worry.
Don't worry, be happy.
Yeah, I hope you are okay, sha. Is that okay like that? Yeah.
Perfect.
Yeah. Thank you.
Right. Number one.
Kò ẹ̀ snow ibi báyìí, it's full of snow, so mo ní láti lọ kó wù nìkan má lọ ṣubú, so mo lè ní láti tì í lọ́ba, kò ní láti wá síbí. God bless you, Àríkẹ́ Adé Babátúndé Thomas. May God bless you jàre. Billionaire queen mother, ó yí sí láti jẹ́ orúkọ yẹn. Àwọn tó mingle pẹ̀lú àwọn billionaire, billionaire ni. Kò yẹ. Àwọn tó bá mingle pẹ̀lú àwọn òtòṣì, òtòṣì ní. Ọlọ́run dáríjì mi. You know I'm still on, mo ṣì wà nínú ẹ̀mí. Let me go, let me go. You see this social media, it can make you to commit sin. May God Almighty forgive me, Lord. Have mercy upon my life, Lord. Lord, forgive me. You know I'm just squeezing my life with you. Mo bí ẹni kankan jà o. Billionaire. 26. Mo máa sọ̀kalẹ̀ láti òkè láti orí òkè tí mo wá. Máa sọ̀kalẹ̀ láti 26 by the grace of God. Guys, I love you guys. Ẹ ṣe dáadáa. I'm telling you. Ṣé ti rí àwọn tó lówó, they are watching. I'm telling you. Who put her in that position? She put herself in that position. I'm telling you. Like what I said to somebody on Saturday. I said Lizzie could have gone far in life. Ẹni ẹ sọ pé how? Mo ní God bless you. Mo ní irú Ìyábọ̀ tó ń bú yẹn, kò yẹ kó máa jà because they are colleagues. Ó ti yé yín. Ìwọ ń ta aṣọ, sọ pé wọ́n ti cancel ẹ nínú Nollywood, accepted. Okay, ṣebí wọn cancel ẹnu ayé, accepted. Aṣọ tó ń tà, àwọn tó dẹ̀ ṣì wà tó ń cancel nínú ayé, they will modernize your clothes for you. But because your arrogance, your prideness, your like this, look at them. Àwọn òtòṣì èèyàn, ṣé Aṣọ wo ló fẹ́ rán sí òtòṣì èèyàn lọ́rùn tí ayé fẹ́ wò ọ̀rùn? Kò sí. You cancel yourself by yourself. Please, má fi negativity sínú ìgbésí ayé ẹ pé somebody did not like you. Don't believe in that. Even though you are my worst enemy, I mean, I don't have enemy. Do you understand? I will never think bad against you. Please, always be positive. I'm telling you, the people that will surrounded your life. When I mention those things, fún àwọn ẹni tẹ́mi àti ẹjọ́ ń sọ, ó ní, "Ah, Anamayowa, ó gbọ́n gan o." Mo ní, "I know what I'm saying." Mo ní, wo gbogbo December yẹn, she was quiet. Her business was too quiet for her because she did it. She make herself life worse by thinking that everybody is her enemy. You don't understand? Ask her, when is it gonna finish? I think somebody was asking her. Ó ní òun ò lè dákẹ́ o. Tó bá ní kóun dákẹ́, wọ́n fẹ́ pa òun ní o. Since 2023 ló ti ní pé wọ́n fẹ́ pa òun. Wọn ò dẹ̀ tí ì rí pa ní 2025. Ṣé kò kúkú dáa kóun gangan fún ara ẹ̀ bá kúkú gbẹ̀mí mi tó bá finish ara ẹ̀ by herself? Because this will not lead her to no blame. Kò síbi kankan tó máa lead ẹ̀ sí. Oko òparun nìkan ló máa lead ẹ̀ sí. Ẹ máa rí pé ìgbẹ̀yìn ẹ̀, ẹ̀wọ̀n ni. Ẹ lọ kọ ọ̀rọ̀ tí mo sọ yìí sílẹ̀. Not that I'm wishing her bad things, but mo mọ̀ pé ìgbẹ̀yìn ẹ̀, ó máa lead ẹ̀ sẹ́wọ̀n. Do you understand? Because tó bá yá, Nigerian police by themselves, they will not tolerate those things on social media anymore. Bringing jazz to social media, thinking you can use it to scare anybody, Nigerian police will not tolerate it anymore. You will be arrested and you will be jailed. Ẹ lọ kọ sílẹ̀, ẹ lọ kọ sílẹ̀ pé ìgbẹ̀yìn ẹ̀, jail ni. Nobody wish her bad things. Do you understand? No, but ó máa débì kan tó yẹ pé Nigerian police themselves, they will not want that thing. Gbogbo òṣì tó máa ń ṣe lórí social media yẹn, she will not be. Ẹ̀yin náà máa rí pé ẹ kàn máa rí pé suddenly Lizzy ò lè ṣe pé mọ́. Suddenly Lizzy, the authority themselves will take it away from her mouth. The authority themselves, they will be the one to take it because wọ́n á fún ní caution yẹn. If the caution does not get to her, because gbogbo nǹkan tó ń ṣe òun ni ò jẹ́ kí àwọn èèyàn rí ọ̀nà. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé wọ́n ṣe bá wọ́n ṣàwo, gbogbo àwọn tó dárúkọ lénìí, òun gangan ló wá mú pé òun gangan ló ń ṣe wọ́n. Gbogbo àwọn tó ń sọ pé wọ́n ń ṣe òun, wọ́n ṣe òun gangan ló wá mú pé òun gangan ló ń ṣe àwọn people yẹn lọ́jọ́ tèmi. Kò sí èyí sí. When they told you to quiet, not that they hate you. Tó bá rẹ́ni tó ń sọ fún ẹ pé má jà, má jà, má jà, ẹni yẹn ló nífẹ̀ẹ́ jù. I'm telling you, because tó bá jà, kí ló máa jáde nínú ẹ̀ láti ìjà tó ti ń jà láti jọjọ? Ta ló tì mọ́lé? Nobody. Àwọn tó sọ fún ẹ pé má jà yẹn, they don't hate you. Kò yẹ bó kò wò bí a tó bá jà mọ́, bóyá o máa nísinmi, bóyá everything will come back to the places how it was, how it was. O lè gbé nǹkan kan jáde. There is nothing to show for it nígbà tí 2024 tán. There is nothing to show for it nígbà tí 2025 bẹ̀rẹ̀. There is nothing like congratulation in Lizzy Anjorin's life. Look at Iyabo Ojo. At the end of 2024, they gave her congratulation in her life. 2025, another congratulation in 20, and another one is about to open for Iyabo Ojo. If Iyabo Ojo have not quiet, do you think all those things that she have achieved, she will achieve it? No. Look at Toyin Abraham. Look at her business. Look at her movie. Everybody love her. Now, everybody, mo lè fọwọ́ sọ̀yà pé everybody love Toyin Abraham. Look at her. Her business was going so, so places. Did you see? Everybody want to see Toyin and mingle with her. But you, nobody. Kó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ àyàn àwọn èèyàn. Lizzy, nobody wants to hug you. Nobody. Is this how you're gonna live your life? Is this how you're gonna continue? And you have a child and you want to continue like that till your children grow up without anybody mingle with her? Do you know the kind of legacy you are putting down, you are laying down on your child? Do you understand? You think I don't know how to láti ṣépè fún ẹ padà òbí àmọ́ ìmọ̀ ṣe ni? No. I am new me. This is new me. And this is new me.
People see me every day, they hug me. People take a picture with me. Do you understand? Than before. That was before. Do you understand? But this is new me. Because if I curse, tí bá ṣépè fún ẹ padà, what am I gonna get? Kí ló máa tún lára mi? Ṣé ó máa sùn òní jí? Ta ni pé bí bá ṣépè fún ẹ padà, ó máa sùn òní jí? Mi bá ṣe. But nítorí pé ó máa sùn, ó máa tún jí. So why am I disturbing myself? Tí mo mọ̀ pé ibi tó ti ṣépè, ibẹ̀ ló wà. Why? Tí máa ṣe wá ṣépè fún ẹ padà? No, because èpè ń jà already. Ẹni tẹ́ pé ń jà tó tún ṣépè, ó mọ̀ pé yẹn tó máa pọ̀ sí inú ìgbésí ayé ẹni. No. You think I will go the direction you want me to go? No. Mo disappoint you. Obi, mo disappoint you. Ó ti yẹ ìwọ àti olómi lábíyá. Mo disappoint yín, àbí? Ẹ ti jọ kún, ẹ ti jọ ṣe. Yeah, go this direction for Anamayowa. She will go this direction to your fún ọmọ ẹ. Mo disappoint yín. Ẹ máa máa já sínú kòtò yẹn ni. Ọlọ́run, kòtò tẹ́ gbẹ́, ara yín lè máa máa kó sínú. I'm telling you. Mo sọ fún Lizzy. Ṣé kò yẹ? There is nothing that you can do that you can offended me. No. Kò yẹ yẹ. You can never offended me. Kò lè move me. Ti yẹ. Because I have proof to prove to the world the truth. You have nothing. Èmi mo ràn ìyá ẹ lọ́wọ́, ò ràn mí lọ́wọ́. Kò yẹ. I have the truth. Mo gbé òdodo dání. Mo fẹ́ káyé rí pé orí irọ́ ló gbé dání. Ẹni tó bá gbé irọ́ dání ló máa ń ìkanra, ló máa fi ń ṣépè. Ó rí pé irọ́ ló gbé dání. Tó bá gbé òdodo dání, ò nídìí láti ṣépè. Ló ti yẹ ń sìn. Ṣé ti pé àwọn ata gbé òdodo dání, inú wa ń dùn torí pé òdodo la gbé dání. Do you see? But you cannot move on. Ó máa kékú ni. Ó ti yé ìyá ẹ̀, wàá kékú. Ó di dandan kó kékú. Ta ló rí láti gbà tí a ti kú lẹ́yìn ẹ̀? Ta ló rí ta tún bá jà? Nobody. Because kò sẹ́ni tó ṣẹ̀ mí. Do you see pé ìwọ gangan ni life ẹ kò make sense? Torí títí ẹ gbẹ́yìí jà báyìí jà, tọ́tún rí mi tí mo bá jà láti gbà tí mo ti kú lẹ́yìn ẹ̀? Nobody. Mo pa wọ́n tì ní. Everybody, mo wá wá dúró sórí ọwọ́ mi. Don't move closer to me torí pé mo wà danger. Tó bá ń wá ìfẹ́ lọ nífẹ̀ẹ́, ìwọ tó tí love rẹ̀, wọ ẹni tó máa fún ẹ nífẹ̀ẹ́. Tó bá ń wá ẹni tó máa love ẹ, love yourself first kó tó wọ ẹni tó máa love. Tó bá move closer mọ́ mi, ó wá danger ni o. Ó ti yé ìyá ẹ. Mo danger gan tó bá move closer sí mi, because mi kò mi rẹ́ nìkan kan tí mo fẹ́ fún ní love. This is 2024, no love zone here, okay? Don't move closer to me. Do you understand? Mi ìfẹ́ mọ̀, mi ìfẹ́ mọ̀ ẹ́. Ó ti yẹ. Bóyá no person fẹ́ fún àwọn new person láyé, not you. Do you understand? Because at the end of the day, ẹ máa máa kígbe, kò lóyà, kò lóyà. Ẹ̀yin wèrè, ẹ̀yin tẹ́ ní loyalty nínú ìgbésí ayé yín. Ọjọ́ you yourself, you have no loyal. You are not loyal to yourself. Talk less of people that want to move closer to me. Talk less of people that want to move closer to you. Are you loyal to yourself? No. So don't move closer to me. Move closer to me at your own risk, because I'm not loyal. Tó bá move closer to me, or ẹni tó pè lọ́tà ẹ̀ gangan, máa lọ invite ẹ̀, máa bá ṣe, máa mọ̀ mọ̀, máa bá ṣe. Don't move closer to me. Okay? Okay? Be on your lane. Let me be on my lane. Okay? I love me. It is me. I love my word here. Do you understand? Be on your lane. So that your nonsense that you have been shouting látọdún tẹ́ ti wà lórí social media, kò lóyà, kò lóyà, kò lóyà, kò lóyà. Let me loyal to my life, not you. But yeah, pẹ̀lú gbogbo àwọn èèyàn tó mẹ́ ń bá tàwọn èèyàn jẹ́, máa gbọ́ Lizzy Anjorin o, what you are doing to others, pẹ̀lú gbogbo àwọn tó mẹ́ ń bá ti àwọn èèyàn jẹ́, ṣé kò yẹ? Bí ẹ̀tẹ̀ kọ́kọ́ sọ, gbogbo àwọn òṣì tẹ́ ń gbé kiri yẹn, oh my God, ọkùnrin fẹ́ pa mí o. Ẹ̀yin ọkùnrin UK, kí ló dé tẹ́ wá like? Ẹ ti fẹ́ wọn ò fi nọ́mbà mi sí, kí ló dé tẹ́ wá ń pè mí? Ẹ̀yin ọkùnrin UK, ó ṣú ọ̀pọ̀ olówó lọ́wọ́. Ẹ jẹ́ n sáré advice, ẹ jẹ́ n sáré address kìíní. Ẹ̀yin ọkùnrin UK, ẹ̀yin tí UK tẹ́ wà nínú wọn ni o, ṣoṣà lówó lọ́wọ́. Mi ìfọlórí burúkú ọkùnrin o.
Ṣó ò bímọ kiri? Ṣó ò bímọ kiri bíi ti Láti Sún Èbèbè? Ṣó ò tálákà? Ṣó ò gbénú ilé mi rent? Tó o bá ti gbé nínú ilé mi rent, tó jẹ́ pé ilé ẹ ló ń gbé, tó jẹ́ pé tí bá wọnú kitchen, èmi nìkan ni mo máa wà ń bẹ̀, o lè apply pẹ̀lú 2,000. Ó ti yẹ. Ẹ jọ jọ, ẹ jọ, ẹ má jẹ́ kí Ọlákúnlé gbà ọ́. Ṣé mo lè ní boyfriend? Mo lè ní boyfriend. Ẹ ṣe bí obìnrin náà lè ní side chick, àbí? Ṣé mo lè ní side chick? Ẹ má jẹ́ kí yọ̀ gbọ́n. Wọ́n ní mo lè ní side chick, àbí obìnrin ò kí ní side chick ni? Ẹ if you want to be my side chick, o lè san 2,000, £2,000 ni o. Tó bá ti ní gbogbo criteria tí mo gbé sílẹ̀ yìí, ṣé kò yẹ ń sìn, you can make my side chick. Ìwọ tẹ́lẹ̀ pé o kàn fẹ́ jẹ́ ọ̀rẹ́ mi lásán, just a friend, ká kàn máa pe wa lórí fóònù, kó máa ṣe hello, o lè criteria ti tiẹ̀, £1,000 ló máa kọ́kọ́ san. Ṣé kò yẹ ń sìn? Ṣé kò yẹ? £1,000 ni. Àwọn criteria tó fit sínú UK ni o. Má lọ pè mí láti America o. Ọmọ pé mo ṣáyín sí blocking ni. Mi ò like èyí tó bá ti jìnnà, okó tó bá ti jìnnà jù, mi ò like ẹ̀. Okó tó bá ń bẹ níbi tí mo wà ni mo like. Ó ti yẹ. So ìwọ tó bá wà nínú UK, tó gbé nínú ilé mi rent, ó ti yẹ ń sìn. Side chick, má jẹ́ kó lọ́wọ́ ẹgbẹ́ o. Side chick, side chick, side chick ló máa jẹ́. Ṣé ti yẹ? Ṣé o pẹ́ mẹ́ẹ́dó lè mi? Mo mọ bí máa ṣe handle òun, má jealous. Mo ó bẹ́yàn kan lẹ̀ tẹ́lẹ̀, ó ti yẹ. Èèyàn kan wà ńlẹ̀ tẹ́lẹ̀, má worry, mo mọ bí máa ṣe handle ẹ̀. Ó ti yẹ, ó ti yẹ. Jókòó jẹ́ la máa fún, jókòó jẹ́, sit down there. Side chick. Eléyìí sọ pé yes. Ẹ ṣe jàre, sister mi tó gbá ski. Àǹtí yẹn ti sọ pé yes. Kí ló dé tẹ̀sí wá change mind yìí? Ah ah, are you a mind changer? We like you. Well done. Ẹni ọlọ́ṣẹ̀wà òkè. Mo lè ní side chick. Kí ni side chick ọkùnrin jàre? Ṣèbóbìnrin náà máa ní side chick? Side chick, exactly. Side chick. Mo dẹ̀ lè ní sugar daddy. Ó ti yẹ yín, mo lè ní sugar daddy. Ẹ mọ̀ pé kíní ti wà, sugar daddy àwọn lẹ́gbẹ̀ẹ́ kan. Ó ti yẹ yín sí, méjì ò pọ̀ jù. Ó ti yẹ yín sí. So don't be offended. Èèyàn kan wà níwájú and I can have the second one by my side because ọba ni mí, I'm a king. Kò yé yín? Màá fi kan sẹ́gbẹ̀ẹ́, màá fi kan sápá. Sugar boy, mi ò fẹ́ boy. Èyí tó máa náwó fún mi ni mo fẹ́, mi ò fẹ́ boy. Kí ló pè mí àti boy? Kí ló kọ́lé ayé mi pẹ̀lú boy? Ṣé kí tí wọ́n máa kọ́wọ́ gàrí mi fún ni? Mi ò fẹ́ boy, Ọlọ́run ò ní jẹ́. Ṣé ti yé yín sìn? Bí ẹ ṣe rí kíní yẹn gangan ló ṣe rí o. Ó ti yé yín sìn. Torí dé tẹ ṣe ń toast mi, tó dé tẹ ṣe ń toast mi, òbò mi lẹ rí yẹn, òbò mi, òbò mi lẹ rí yẹn o. Ó ti yé yín sìn, because lọ́dọ̀ wa bí àwọn ò ń debunk. Tó má ṣe sọ fún yín pé bó ṣe jẹ́, bó ṣe jẹ́ nìyẹn. Òbò mi gangan lẹ rí yẹn. All you need to do, kó kàn gba fọ́ọ̀mù ní 2,000. Tó bá fẹ́ rí mi sójú gangan, ó ti yẹ. Tó fẹ́ rí mi sójú, 2,000 ní fọ́ọ̀mù yẹn. Ó fẹ́ máa pè mí lórí fóònù, ₦1,000, £1,000. Ó ti yẹ, £2,000 tó bá fẹ́ rí mi sójú gangan. Tó bá fẹ́ máa pè mí lórí fóònù, £1,000. Ó ti yẹ. Gba fọ́ọ̀mù yẹn, máa send fọ́ọ̀mù yẹn sí ẹ. Ó ti tán. Wà á ní private number mi tí wàá máa pè mí 24/7. Ṣé ó ti yẹ? Ìwọ tó bá san 2,000, wàá máa rí mi sójú. A lè lọ fún dinner. Ṣé kò yẹ ẹ́ sìn? A lè lọ tí bá fẹ́ lọ ṣe ohun mi, a lè jọ lọ. Tí bá fẹ́ lọ ṣèkánná mi, a lè jọ lọ. Ó ti yẹ. So let me know. Àwọn debunk mi báyìí o. Òbò mi, wọ́n ti gbọ́ bò mi síta. Òbò mi gangan lẹ́rí yẹn. Ṣé ó ti yé yín sìn? Àwo, we don't debunk here. And ní time fún gbogbo bullshit yẹn. Ṣé kò yẹ? Ìwọ tó bá san 2,000, ìjọ tó bá fẹ́ gbé mi débẹ̀, tó bá fẹ́ ká gbéra wa débẹ̀, wà wá rí gangan. Ó ti yẹ. Wà á rí, wà á wò ìyàtọ̀ ń bẹ̀. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ bá debunk, òbò mi gangan nìyẹn. Guys, love you. Bye. I love you guys. Bye. Mama, does ginger work for ìwọ English wo wá lélẹ̀? Ẹ mọ ẹ mọ ẹ ṣé kí ni ìfúrọ̀ ìdí? Of course, yes. Keep taking it. It work for àwọn kíní tó máa ń yọ nínú ìdí fùrọ̀ ìdí yẹn. It work for it. Yeah, keep taking it. Ó ní mu ginger kó tún máa ní kí lorúkọ kíní tó máa ń jáde nídìí yẹn, ó ní mú. Ó ti yẹ yín sìn. No time for the God will bless you. Ìyàwó ń debunk o. Wàláì, tó bá sọ fún yín pé mo fọ́ lójú, mo fọ́ lójú ni o.
Ó ti yèyí lọ́dọ̀ tiwọn. Àwọn òǹdìbọn kì í bí wa tó dẹ̀ rí mi pé ojú méjèèjì mi ṣiṣẹ́, ó wà òkè. Ó ti yẹ tó o nídìí láti gbé fóònù láti ṣe pé ẹnìmọ́ yóò ṣe ó fọ́ lójú tòótọ́. Believe what you see. We don't care here. Èmi ò care. Ó ti yẹ yín sìn. Èmi ò care. I'm after money. Do you understand? Tó bá sọ pé apá kan nìyá yín ní, tó bá ń believe it, that is your cup of tea. Who cares? Ó ti yẹ yín sìn. Tí apá kan yẹn bá ti ń kó wálé fún mi, ó ti wà òkè fún mi. Àwọn debunk, ah, ní time for debunking. Ó ti yẹ yín sìn. Ṣé ti rí gbogbo àwọn slave ẹ̀ yẹn? Mo ní time fún wọn. Iṣẹ́ lago máa ṣe kú, wọ́n máa advertise fẹ́mi kú ni. Iṣẹ́ lago, wọ́n máa celebrate mi tí wọ́n wọ synagogue ni. Kò yé yín? Wọ́n máa celebrate mi wọ synagogue, wọ́n máa ṣiṣẹ́ fẹ́mi kú ni. Kò yé yín sí? Ṣé mo fi ní sílẹ̀? Mo fi sílẹ̀. Wọ́n understand bó ṣe máa ń ṣe saga. Tó bá understand, wọ́n máa kọ́ṣẹ́ lọ́wọ́ mi. Mo ò ní fi Lizzy lẹ̀, màá sì bá tiẹ̀ jẹ́ pa. Kò tí yẹn. Tẹ bá rá àwọn nǹkan tí máa jù sórí péjì mi láìpẹ́ yìí, ayé ẹ mọ̀ pé iṣẹ́ lago àṣekú. Ọlọ́run bá ń gọ́. Ẹ lọ bèè lọ́wọ́ àwọn tá a ti yọ ṣe saga rè pé kí ló lè fi mú Anamáyọ̀wá. Kò sí. Lizzy ti ṣépè, ṣépè, ṣépè. Ó ṣépè ní ìgbà tí mo fi sílẹ̀ ní 2024. Ó ṣépè fún gbogbo nǹkan tó jáde lára ẹ̀. Abíwọn ẹyọ kan ṣoṣo tó jáde lára ẹ̀, ó ṣépè fún. Ṣé ó move mi? Ṣé mo fi yá ẹ lẹ̀? Mo fi yá ẹ lẹ̀. Ó tún wọ̀ pé kí lòun máa tún ṣe fún ọ. Ó tún ṣépè fún abirùn ẹ̀ ní 2025. Ṣé mo fi yá ẹ lẹ̀? Mo fi yá ẹ lẹ̀. Mo tún increase ẹ̀ sí ni. Mo tún fún ìyá ẹ̀ pa sí ni. Mo fún ìyá ẹ̀ pa sí. Ẹ gbàgbé òṣì. Mo níbi tèmi bá kọjú sí,